Dáyé àtọ̀run, ìpalá gbogbo ayé, òkè àtìlẹ̀ mi èèyàn, gbogbo ọlá, ọlọ́lá tó ga jùlọ, ọlọ́rọ̀ tó pọ̀ jùlọ, ológo tó ga jù, you are worthy. Ọba tó ju gbogbo ọba lọ, ìjọba níbi gbogbo lórí ayé, nísàlẹ̀ ilẹ̀, aláìnípẹ̀kun. Aláìnípẹ̀kun ni ọ́. Bàbá mẹ́ta lọ́kan, àjùlọ tó ń bẹ níbi gbogbo ẹ̀dá èèyàn. Ará ọ̀run wọ́n rí, ará ayé rí ọtí ìsàlẹ̀ ilẹ̀ wọ́n mọ̀ ọ́ dá. Àmọ̀dájú ẹ̀dá gbogbo nínú ẹ̀mí àtara láti mọ̀ ọ́. Láfi rí pé ìwọ nìkan lọ́pẹ́ yẹ o. Gbà á o. Ó fọ̀run nìkan ṣe kìkì dáwúrà. Ọ̀dá ọ̀run àtayé pẹ̀lú ara ọ̀tọ̀. Ẹbọ mi àjíṣà jìtọ́lá. Mo gbóṣùbà fògo ràbàndẹ̀. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo, olóhùnkọ́gun ògo, ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀. Kábíyèsí o.